Saudi tá a la bá dẹ̀sìn pọ̀, ẹ wo plan wọn, ẹ wo bí tí wọ́n lajú dé. Riyadh Metro, wọ́n plan wípé ọdún 2025 yìí làwọn bẹ̀rẹ̀ Riyadh Metro. Train tó fast jù, tó fast jẹrun plane lọ, àwọn làwọn kọ́ lò kí China gan tó lò. Ẹ wo Saudi Arabia, ẹ wo plan, ẹ wo bí tí wọ́n ń báyé lọ ya aládàlẹ̀ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ akùn. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá àmàmúrò.
lámúyò ní Wọ́n wá rí i pé 2030, ó kù ọdún 6 lẹ́yìn.
Yẹ́ lẹ́dẹ́lẹ́ yìí.
Saudi Arabia tún gbéra tán bí ajá fọ́.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ akùn.
Wọ́n làwọn ò tí ì parí vision 2030, àwọn ń lọ sí vision 2040.
Allah.
Wọ́n fẹ́ plan sílẹ̀ de 2040, èyí tó túmọ̀ sí pé ọdún mélòó ló máa jẹ́ yẹn? Bíi 16 years lẹ́nìí. Wọ́n fẹ́ plan sílẹ̀ fún. Lára tí Saudi Arabia plan sílẹ̀ ni pé kó tó di 2040, ilẹ̀ Saudi Arabia gbọ́dọ̀ dénú òṣùpá. Àwọn fẹ́ dénú moon kó tó ara vision 2040 Saudi Arabia.
Allah. Yẹ́ lẹ́dẹ́lẹ́ yìí.
Ibẹ̀ lẹ́yìn tí ń jà sí fọ́tò.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ akùn. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò.
Saudi Space Agency, ara vision 2040, wọ́n ní láti 2025, àwọn ọmọ àwọn tí wọ́n bá gbárí, wọ́n máa kọ́ wọn ní gbogbo yunifásitì bí wọ́n ṣe lè ṣe satellite. Satellite sáà hang sókè sánmọ̀, àwọn ọmọ àwọn ọmọ producer
Allah.
Satellite tá a fi ń lo fóònù lókè sánmọ̀, àwọn náà fẹ́ bá China àti Amẹ́ríkà fà. Ara plan wọn nù. Wọ́n fẹ́ dénú òṣùpá, wọ́n fẹ́ dénú Mars. Ẹ̀yin sì ń dúró lórí pé man lam yarda bi qada'i wala yasbir ala ni'mati falyakhruj min tahti samai. Ẹni tí ò bá yọ́nú sí kádàrá Ọlọ́run, tí ò sì yọ́nú sí dẹ̀ra Ọlọ́run, kó bínú kúrò lábẹ́ sánmà ayé. Àwọn tí ń kúrò lábẹ́ sánmà ayé o, tí wọ́n máa wo ayé lọ́ọ̀kan báyìí bí ìgbà tí wọ́n ń wo bọ́ọ̀lù ní jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́.
Allah.
Àwọn tí wọ́n lọ sínú òṣùpá, àwọn tí wọ́n ti kúrò nínú ayé táwa ń bẹ̀ yìí, tí wọ́n bá kú síbi tí wọ́n wà, ayé kọ́ ni wọ́n kú sí.
Allah.
Àwọn tí wọ́n ti wà níbi tó jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́, wọ́n rí ta, wọ́n rí inú ilé, wọ́n predict ọjọ́ tó sùn ó lè, wọ́n predict ọjọ́ tó sùn ọwọ́, wọ́n predict ọjọ́ tó tutù ó bẹ̀rẹ̀. Lójoojúmọ́ náà forecast weather ọjọ́ kọ̀ọ̀kan, wọ́n predict àìmọye nǹkan. Ìwọ tó wà á mọ local government yẹn tán, ọwọ́ ń dúró lórí pé wọ́n wrong. Ó yá àdìsí wo dáadáa ni.
Allah.
Níta nẹ́bí wí lọ yàgbọ́ yẹ.
Sallallahu
Anábì kì í sọ ní tí ó tako common sense. Wàláhì, ẹ wo new year tí wọ́n pariwo yìí, wọ́n predict ẹ̀ láti bí ọdún kan ni mo ti kà. Ìlú tí ó kọ́kọ́ rí new year 2025, ó ń bẹ lórí internet dédé aago tí ó dọ́dọ̀ wọn láago 12. Àwọn tó jẹ́ pé lẹ́yìn aago 12 alẹ́ wọn ni wọ́n bẹ̀rẹ̀ new year tiwọn, ń bẹ lórí internet. Country tí ó tẹ̀lé, country tí ó tẹ̀lé, gbogbo ayé. Kódà ẹni tí ó ṣe new year kan yìí, àwa ti pariwo new year lálẹ́ àná, àwọn kan ò tí ì kúrò ní 2024 o.
Allah.
Alẹ́ yìí làwọn kan ó ṣẹ̀ṣẹ̀ wọ 2025.
Allah.
Gbogbo ẹ̀ ló ti wà predicted. Kí ló dé? Dur kama yaduru dar, man lam yadur kama yaduru dar, adaru yaduru alayhi. Kí ló dé tẹ́ fẹ́ sọlẹ̀ Yorùbá dilẹ̀ oko?
Allah.
Kí ló dé tẹ́ fẹ́ ẹ̀sìn òle tó báyìí, ẹ̀sìn òmùnira dání tó báyìí? Ẹ̀sìn náà ló ní káyètì ara wa. Ibo ní Islam ti sọ? Mo ti sọ láì mọye gbà méjì méjì láyà nu Quran. Àyà ojú ogun bẹ, tí wọn bá bá yín ṣọ̀tá, ẹ bá yín ṣọ̀tá. Ẹ gbọ́dọ̀ wọn lè yọ́nú sí yín àfi kẹ́ ẹ tẹ̀lé ẹ̀sìn wọn. Lan tarda anka yahudu wala nasara hatta tattabi'a millatahum. Àfi tẹ́ ẹ bá tẹ̀lé ẹ̀sìn wọn lókù, wọn lè yọ́nú sí yín. Àwọn àyà ojú ogun nù. Jahidul kuffara wal munafikin waghluz alayhim, báwọn jà, ẹ lé kankan mọ́ wọn. Àyà ojú ogun ni.
Allah.
Àwọn àyà àgbà tí ò sójú ogun wà nílẹ̀, tó jẹ́ àyà àfẹ́, tó jẹ́ àyà àfọkànbalẹ̀. Tí wọ́n bá ń jagun lọ́wọ́ ní Nàìjíríà, ìjọba Nàìjíríà ò ní máa sọ fún wọn wípé àwọn tẹ́ ń bá jagun, àwọn Boko Haram, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ fọwọ́ ra wọn lórí ni o. Ntíjọba ó sọ ni pé ẹ clear everybody dànù, ẹ clear wọn dànù.
Allah.
Ntí ń jẹ́ ojú ogun nìyẹn.
Al-Islamu dínú wa dawla, méjèèjì ní Islam kó pọ̀, ẹ̀sìn ní ìjọba ni. Bẹ́ẹ̀ náà ni Kùránì sì sọ̀ kalẹ̀. Ẹlòmíì wá ń béèrè pé kí ló dé tẹ́ mọ̀ wá ka àyà Kùránì tí ń ṣépè lẹ́nìkan ẹlẹ́ẹ̀fín kírun? Bẹ́ẹ̀ ni, ìyẹn ni mo sọ táwọn kan gbé jáde nínú àwọn apá kan àwọn oníṣẹ̀ṣe tán ní alábòsí ni. Ṣé kí n gbàgbé ẹ̀sìn tèmi nítorí pé mò ń fẹ́ àlàáfíà, kí n má lè dúró lórí ntẹ́sìn mi wí? Ẹ má jẹ́ abára wa jà ni mò ń wí. Mi ò lè kú ònú Ìsìláàmù láyé tí màá fi kú. Inú Ìsìláàmù ni ẹ bí mi sí, inú Ìsìláàmù máa tán sí, inṣàlá. Ẹ má jẹ́ abára wa jà ni. Ìyẹn ò sọ pé kí n má lè validate n tó jẹ́ ẹ̀tọ́ Islam pé bó ṣe yẹ kó lọ lélẹ̀ náà wá ń jáde wọn ni alábòsí ni. Ṣé kí n wá tẹ̀lé ẹ̀sìn tiẹ̀ lọ pátápátá ìgbà yẹn mo tó dẹni rí? Ọlọ́run ò ní jẹ́ kí n ríru ẹ̀. Yàrá dalẹ̀ ayé.
Falitani yao safiyakum. Inna safiya idha lam yuni amamuru. Inna safiya idha
Lamu yuni ama. Kí ló dé tá n ka Alukurani tọ́lọ̀ ń fi ṣépè fẹ́ nìkan tá a sì fi ń kírun, kódà tá a fi ń ṣàdúrà fẹ́ lómi?
Allah.
Gbogbo àyà Kurani látòkè délẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Bó o bá ń ka, ó máa gbà ládàá wájú Ọlọ́run. Kódà tó o bá ń ka tàbátì àdá, o tún ní ládàá tó o máa gbà. Gbogbo kẹ́límà tí ń bẹ ní Alukur'an, gbogbo hurufu tí ń bẹ ní Alukur'an, gbogbo ohun tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run látòkè délẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí, kíkà rẹ̀ ó máa fi gbà ládàá ni. Eléyìí tí wọ́n fi ṣàdúrà fànàbì kan nínú Qur'an, tó o bá ń ṣe lórí ara rẹ̀, orúkọ ànábì yẹn kọ́ ni ó máa jẹ́ fún, ìwọ ni ó máa jẹ́ fún.
Allah.
Ntí Qur'an fi wà nù, àwọn máa ń fi tàbátì àdá kírun dáadáa. Kódà téèyàn gbà ládàá dáadáa pé ní Ọlọ́run bínú sí ìwọ náà tuntun ká. Ẹ wá dákun, ẹ má jẹ́ abára wa jà ńlá ń wí. Gbogbo àwọn ẹlẹ́sìn yìí náà ò máa wí eléyìí nípa Islam tẹ́lẹ̀. Ìjà ló dé lórí ìdòwe.
Allah.
Ẹ wo vision 2040 tilẹ̀ Lárúbáwá. Ẹ wá wo ohun tí Lárúbáwá tún plan níbi àwa ti wà lójú kan náà. Saudi Arabia plan pé kò ní kọjá 2040, àwọn ò ní nídìí kọ́bọ̀ mọ́ nínú owó hajj àtowó humra. Àwọn ti diversify, wọ́n ti ṣe diversification yẹn wọ 60% báyìí pé ẹja gbójú kò bí ọ̀rọ̀ hajj. Bógun bá ṣẹlẹ̀ lágbàáyé, tẹ́nìkan kan ò ní wá hajj, sáà ní maintain economy wa ni. Epo òlu wa, diamond ilẹ̀ Saudi, gold ilẹ̀ Saudi, ó pè wá, ẹ jẹ́ ká mójútó. Ìyẹn ní Nàìjíríà ò mójútó ló fi jẹ́ pé epo nìkan ni wọ́n gbọ́kànlé. Ìwọ tó ń wò wípé táwọn èèyàn bá lọ hajj mọ́, ebi ọ̀pá Saudi níbo? Saudi ti diversify, wọ́n ti tún wá bẹ̀rẹ̀ tourism oríṣiríṣi pé Mecca àti Medina nìkan ló wà fún Islam. Tó o bá fẹ́ wo desert, irú eléyìí táwọn máa lọ wo ní Dubai yẹn, irú ẹ̀ náà ti wà Saudi nsìn. Gbogbo nǹkan mèremère tí ó máa mú àwọn èèyàn wá náwó sílùú wọn yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn, gbogbo ẹ̀ ní Saudi plan lọ́sàn-án lóru. Lára nǹkan tí Saudi tó ń plan fún 2040, Saudi ń wọ́nà pé àwọn ò fẹ́ depend lórí dọ́là mọ́, àwọn fẹ́ máa lo owó àwọn direct láti fi ṣe ọ̀pọ̀ nǹkan láyé. Ibẹ̀ làwa sì ti ń jà sí fọ́tò, là ń jà sí irùngbọ̀n, là ń jà sí ṣòkòtò ọ̀kanlẹ̀, là ń jà sọ́rọ̀ ẹ̀há. Ẹ wo bí tí Saudi lajú dé. Tani ó pe Saudi lára oko? Ọ̀kan nínú ìlú tó dáa jù láyé lónìí ní Neom City, Saudi Arabia ló wà.
Allah.
Lọ Google ẹ̀, Neom, Neom, Neom City. Owó tí wọn ò ná sí project kan rí láyé ní Saudi Arabia náà lè lórí.
Allah.
Yàrá dalẹ̀ ayé.
Falitani yao safiyakum. Inna safiya idha lam yuni amamuru. Inna safiya idha
Lam yuni amamu. Dubai, wọ́n ń control òjò látòkè sánmà.
Ya ayé.
Dubai ń lo technology, wọ́n fi ń control òjò. Òjò ọdún 10 ìnìkíní yẹn wọ́pọ̀ lẹ́ẹ̀kan náà ní last year, ń ló fa omíyalé tó fẹ́ gbé ìdajì Dubai lọ.
Allah.
Drone tẹ̀yìn fi ń ya fídíò lóde party tá a bá ń jó, tí fídíò ọmọ ya gbogbo ẹni tí ń jó kiri, the same drone làwọn lo technology láti improve. Drone yẹn lọ sí òkè sánmà, ibi tí cloud funfun wà, electric ń bẹ lára drone yẹn, yóò bẹ̀rẹ̀ sí ní máa kọjá láàrin gbogbo àwọn cloud, yóò máa da gbogbo ẹ̀rú pọ̀, yóò máa send electrical wave sínú ẹ̀. Ìgbà tí ó bá tó wákàtí 2, òjò ò gbọ́dọ̀ mọ́rọ̀.
Allah.
Tó bá jọ́dọ̀ yín bíbá yín ni ẹni ọ̀dàn wọ̀ ẹ́ ti pè ń kèfèrí.
Àwọn ibi tó jẹ́ desert tó le jù ní Saudi Arabia, Saudi ti ń plan àti lóhun tó better tí Dubai lò, pé òjò gbọ́dọ̀ máa rọ̀ sílùú àwọn from time to time. Àwọn ò gbọ́dọ̀, gbogbo ibi tó jẹ́ desert, majority ẹ̀ làwọn sọ di ilẹ̀ tí ì ṣe desert mọ́. Saudi tá a la tẹ̀lé nìyí o. Saudi fẹ́ gba World Cup. Saudi tá a la tẹ̀lé nìyí o. Saudi ń gbàlejò nílẹ̀ Saudi. Ṣé wọ́n sọ fún yín pé kò sí Christian ní Saudi Arabia ni? Percentage wọn kéré ni, just 2%. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ẹlẹ́bọ díẹ̀díẹ̀ ò tún kù ní Saudi Arabia ni? Percentage wọn kéré ni, just 1%. Wọ́n torí ẹ̀ pa wọ́n, wọ́n jọ ń gbé ni. Kí ló dé tẹ̀yìn ní ká dọ̀ta àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, àwọn tí wọ́n jẹ́ traditionalist? Kí ló ń dé tẹ̀yìn ní ká dọ̀ta Christian? Kí ni wọ́n ṣe fún wa? Quran ní la yanhakumullahu anil ladina lam yuqatilukum fi din. Èmi Ọlọ́run ò ní kẹ́ ẹ má bá wọn ṣe lálàáfíà, àwọn tí wọn ò bá yín jagun. Ṣé Christian bá wa jagun ni tẹ́ fi dá wàhálà lẹ̀? Ṣé traditionalist ń bá wa jagun ni tẹ́ fi dá wàhálà sílẹ̀? Méjì ní alùsùnà. Alùsùnà, àwọn tí wọ́n jẹ́ original, wọ́n ti lọ, wọ́n ṣẹ́kù láyé dòní pẹ̀lú àkídà àlàáfíà. Àwọn alùsùnà kan, àwọn alùsùnà kàsóńgó yéye kàsóńgó, òun ni wọ́n pè ní alùsùnà 1990. Àwọn ni wọ́n dá wàhálà lẹ̀ o. Àwọn ni wọ́n fẹ́ sọ ìlú wa, ni wọ́n fẹ́ sọ dàlìjẹ́nà láì tí ì dọ́rùn o. Àwọn súnà kàsóńgó, àwọn ni wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ fún wa 19 súnà 1990.
Ayakumullah.
Wàláyé, àwọn ni wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa. Mùsùlùmí kì í ṣọ̀tá Christian, mùsùlùmí kì í ṣọ̀tá traditionalist. Tíjà bá dé, àmọ́ wa lo àyà pé ọ̀tá ọ̀tá ni ọ́, àmọ́ àbára wa jà, àpara wa lọ́mọ, àdóra wa nílé. Kí ló fẹ́ sọ wá dọ̀tá? Ẹ lọ sí Dubai, ẹ lọ káyé ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé ní ń bẹ ní UAE, United Arab Emirates. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé, àtẹni tí ń sin màálù, àtẹ gbogbo ẹ̀ ní ń bẹ ní UAE. Òǹkálukú ń ṣe tiẹ̀ lábẹ́lé ni. Islam nìkan ni wọ́n pronounce sókè. Bí wọ́n ṣe tòlú tiwọn nìyẹn, wọ́n dẹ̀ ń tibẹ̀ achieve. Ń ló sọ Dubai tó wà ní desert, ló sọ di ọ̀gá tourism mọ́ gbogbo ilẹ̀ Lárúbáwá lọ́wọ́, torí pé wọ́n fàyè gbàlejò.
Oh.
Kí ló dé tá a dọ̀tá? A pè pàdé àlàáfíà láàrin gbogbo ẹlẹ́sìn àti ìparí ẹ̀ ti bẹ́ síta. Kí ni nǹkan yín lára sọ́nà business yín fẹ́ dí ni? Ẹ̀yin Kasongo súnà sí ọ̀nà business, ọ̀nà àtijọ́ àti mú yín fẹ́ dí ni?
Allah.
Tíra tẹ́ ń kà jáde sẹ́yìn lẹ́kọ́ ni, yàtọ̀ fún Quran, yàtọ̀ fadis, sẹ́yìn lẹ́ ń ka gbogbo àwọn tíra, ẹ̀yìn lẹ́kọ́ ni. Kí ló dé títí yín le tó báyìí torí Ọlọ́run? Adìde ta ìdìde, ẹ ti bẹ̀rẹ̀ ìpè, ẹ ti bẹ̀rẹ̀ ebú. Ta lànàbì bú? Ta lànàbì ṣépè fún? Ta lànàbì fi ṣẹ̀sìn torí ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ dárúkọ, ẹ jẹ́ ká mọ̀. Christian wo, traditionalist wo lànàbì fi ṣẹ̀sìn? Tàbátì yàda abi láàbì tó wà ní Quran, ẹ máa dánwò tí arákùnrin yẹn fi kan ànábì ni, tànàbì ọ̀lẹ́ni tí ó gbìjà ẹ̀ ká kí àyà yẹn tó sọ̀kalẹ̀ nítorí Abu Lahab. Àdánwò gbáà ló fi kan ànábì kọ́ lọ́hún tó gbèjà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá ní a máa bára wa jà. Àwa ń pariwo pé kájọ jẹ́ ọmọ Yorùbá, ìyẹn ò bá ẹ̀sìn wa jẹ́. Lakum dinukum waliya din. Ẹ máa ṣẹ̀sìn tí àwa náà máa ṣẹ̀sìn tiwa, bẹ̀tẹ̀ jẹ́ àgbà pé níyànjọ ni wá. Ọ̀ ń bẹ ní London, ó tó bẹ́ẹ̀ kọ́ bá Christian ní London jà, kó o pè ní kèfèrí, ó tó bẹ́ẹ̀, wọn bí ọ̀dà. Ọ̀ ń bẹ ní Lamẹ́ríkà, ó tó bẹ́ẹ̀ kó o pe traditionalist Amẹ́ríkà, kó o sọ pé àwọn ẹlẹ́bọnu, àwọn olórí burúkú, ó ń tàn wọ́n lọ ẹ̀wọ̀n. Ẹ manage ara yín lọ́hùn. Àmọ́ ń gbẹ̀dẹ́ Nàìjíríà, ẹ ń fi wá pawó, ẹ ń gbé lọlẹ̀ Lárúbáwá, ẹ ń record lọ́tún lọ́sì, ẹ lọ́ọ́ fi gbowó nílẹ̀ Lárúbáwá lọ́dọ̀ àwọn Lárúbáwá tí wọn ò tí ì já. Àwọn Lárúbáwá tí wọ́n sì wà lórí àkídà tí Saudi Arabia ti jùnù tipẹ́tipẹ́, torí Saudi Arabia ti mú àkídà ènìyàn lènìyàn, ènìyàn ní gbogbo wa. Yàrá dálẹ́ ayé.
Falitẹni yóò ṣẹ̀fẹ̀ àkùmù. Iná ṣẹ̀fẹ̀ ìdá lámúyò ní àmàmúrò. Iná ṣẹ̀fẹ̀ ìdá Àmàmúrò.
lámúyò ní àmàmúrò. Ibi tẹ́yìn tí ń sọ pé ká máa bára wa jà, plan mẹ́rin tó ṣe kókó lamẹ́ríkà ní fún ìlú ẹ̀ lọ́dún. Ọ̀kan nínú ẹ̀ ni pé gbogbo ẹni tó bá ti wọ̀lú àwọn kò ní freedom àti rìn falala láì jẹ́ pé nìkan embarrass ẹ̀. Ọ̀kan nínú mẹ́rẹ̀ẹ̀rin. Then ọ̀rọ̀ family, Amẹ́ríkà láwọn fẹ́ mójútó ní 2025.
Majority ọmọ ló ti ń yàyàkuyà. Àwọn fẹ́ improve, àwọn fẹ́ upgrade the family institution, káwọn ọmọ àwọn ó lè bá a lẹ́kọ̀ọ́. Ẹ wo bóyìnbó ṣe ń ronú. Amẹ́ríkà wá ní 2025 tano 2035, tó kù ọdún mélòó lẹ́nìí? Tó kù ọdún 10 lẹ́nìí. Wọ́n ní Amẹ́ríkà ní the first human being tí ó kọ́kọ́ wọnú Mars. Àwọn ti program ẹ̀ sílẹ̀. Ìrìn àjò tí wọ́n ń sọ tẹ́lẹ̀ pé tí ó bá lọ planet Mars, tí ó kúrò nínú ayé pátápátá, tí ó rìnrìn àjò kìlómítà tó kọjá 1 billion kilometers. Àwọn gbà pé oṣù 7 ló ń tọ́ àwọn fi wà nínú spacecraft kó tó lè dé Mars. Ayé kan tó ti parẹ́, tọ́lọ̀ ti parẹ́, tí ò sí nǹkan kan bẹ̀ mọ́, àmọ́ tó tútù bẹ̀ burú ju tayé lọ, tí ò dẹ̀ sátẹ́gùn tá a mì sí mú bẹ̀. Òyìnbó láwọn gbé bẹ́ẹ̀, àwọn create atẹ́gùn. Wọ́n ti wá ṣe, Elon Musk ti bá wọn ṣe spacecraft. Instead oṣù 7, ọjọ́ 7 ni wọ́n fi máa rìn báyìí.
Allah.
Spacecraft yẹn, ó ní táwọn bá parí iṣẹ́ lórí aeroplane yẹn, ìlú London sí Nàìjíríà, ìrìn 1 hour ní ó jẹ́ instead wákàtí 6 àti 40 minutes. Saudi Arabia sí Nàìjíríà, 35 minutes. Níbi tí ọmọ sá eré burúkú dé, faster than speed, faster than light, faster than sound ní spacecraft tí wọ́n ṣe tán fẹ́ convert ẹ̀ sí aeroplane nísìn. Àwọn kan nìyẹn sí ayé yìí. Ayé tá a jọ wà yìí náà làwọn eléyìí jẹ́ wàsà. Iná ò lọ lọ́dọ̀ wọn.